ذهابي وعودتي.
وعودتي.
يا
إلهي وعودتي. يا سميعا لدعوتي. أنت حولي وقوتي في ذهابي وعودتي.
باسمك الله أبتغي.
أبتغي.
منك حفظا لقدوتي.
لقدوتي.
فهو توفيق منقذي.
منقذي.
من ظلام وخيرة.
وخيرة.
إنه عالم جلا.
مجلا.
وهو حر بعزمته.
بعزمته.
زاده الله ربه.
ربه.
في ذكاء وحكمة.
وحكمة.
يظهر القلب وحده.
وحده.
ليس أهلا لرشوة.
لرشوة.
يشهد ليرد أنه.
وأنه.
ذو خصال وعبرة.
وعبرة.
يا رؤوفا بعبده.
بعبده.
يا مليا برحمته. زد لمولاي رفعة. صنع من كل قسوة.
لقسوة.
رب فارحم Akéwùgbẹ̀rú.
Akéwùgbẹ̀rú.
أصل خير ونعمة.
ونعمة.
Kúlẹ̀ Akéwùgbà Gold.
Gbàgòdò.
Kúlẹ̀ àlè بنظرة.
بنظرة. يا إلهي وعودتي. يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọ̀tá pọ̀, mo tún dé.
Dàmúláwá yàtọ̀ ṣe.
Kí ni mo bá dé lọ́jọ́ èní? Àṣé ìgbàsá lówó, ìgbàsá lọ́mọ.
Ìgbàsá lọ́mọ.
Ìgbà kan lòdèrè kòkò nílọrin.
Nílọrin.
Tíná bá ń jó, ọ̀rẹ́ dákun yá fi jó nǹkan.
Fìjó nǹkan.
Ẹnìkan ló lálẹ́, ẹnìkan ló lónìí.
Ẹni
Lónìí o.
Ọ̀rẹ́ dákun má fojú rí ìnáwó bọ̀ yìí má. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́la.
Ṣùgbọ́n Ọlọ́run ló mójú ẹni
tí ó lọ́lá. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá o. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá. Ọlọ́run ló mójú ẹni tí ó lọ́lá.
Gbogbo wa tá a ti join program yìí, mo fi ọlá Ọlọ́run bí Ọlọ́run. Ẹ bá ní share lecture yìí at least 10 10 times. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó rìn jìnnà kó dí ọ̀dọ̀ àwọn bàbá wa méjèèjì tá a fẹ́ bá sọ̀rọ̀. Ọmọ ló fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí by birth.
Dámọ́lá yàtọ̀ ṣe.
Àmọ́ pẹ̀lú ipò tọ́lọ̀ ń tò mí sí láàrin ilẹ̀ Yorùbá, ọmọ Ilé Ifẹ̀ náà tún ni mí. Tó bá wá rí bẹ́ẹ̀, òdodo ọ̀rọ̀ tọmọ bá bàbá sọ ni mo fẹ́ bá àwọn bàbá méjèèjì sọ. Mi ò kí ń ṣẹni tó ń advice àwọn bàbá yìí tẹ́lẹ̀ o. Ẹbí bàbá wa láàfin, láti ọdún kan tọ́lọ̀ ti yàn wọ́n sípò, mo ti fún wọn nímọ̀ràn tó lé ní 31. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni bàbá múlò. Bàbá kì í ṣẹni tí kì í gbọ́ ìmọ̀ ní tí mo fi bá bàbá láàfin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ náà wá ní bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀. Bí mi tiẹ̀ ní àlákọ̀ tó pọ̀ pẹ̀lú wọn, wọ́n ń gbúrò mi lókèèrè. Mo wà nínú ẹni tó advice wọn nígbà tí olórí wọn tí wàhálà dé, tíjà ń ṣẹlẹ̀. Mo wà nínú ẹni tó gbé wá sí jáde pé ìran bàbá yín ìfẹ́yàwó kẹ̀ẹ́dáwọlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn bí èkú tó pọ̀ níjọ́ náà lọ, àmọ́ nígbà bàbá wa mú ti kejì, ìkẹta, ìkẹrin, mo ní bàbá gbọ́n tí mo sọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ìran Yorùbá, ẹ jẹ́ ká ronú.
Àní ikán pawọ́ pọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé.
Ìrà wọn pawọ́ pọ̀ wọ́n máa
Wọ́n mọ̀lé.
Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú.
Ká ronú.
Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Ṣẹ̀gbọ́. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Al-Qur'ani ní wa khalaqa kulla shay'in wa qaddarahu taqdiran. Ọlọ́run lémi Ọlọ́run ọba, time ni mo fi ń lo ayé.
Wa khalaqa kulla shay'in.
I created everything. I created everything.
Wa qaddarahu taqdira.
Wa qaddarahu And I gave it a very perfect measure. Nítorí túmọ̀ sí ni pé Ọlọ́run ń ṣe gbogbo nǹkan lórí gbogbo ẹ̀dá ẹ̀ with measurement, with time. Time táyé ọ̀dọ̀sán tí ó dòru. Ìgbà táwa ń bẹ ní Nàìjíríà láago 9 alẹ́, àwọn kan bẹ láago 9 àárọ̀, àwọn kan bẹ láago 8 òru, láago 3 òru. Bó ṣe ń lọ yẹn kò ní yípo tálíkìyàmọ̀ Ọlọ́run ó fi dé. Nítorí bá mú yípo, àlìkìyàmọ̀ yàdé ni. Àwọn orílẹ̀-èdè kan bẹ láyé, wọ́n á wà nínú òkùnkùn tí òòrùn ò ní yọ lọ́dọ̀ wọn fóṣù 4 àbóṣù 6 láyé tá a jọ wáyé náà ni. Nínú wọn ni Sweden wà, ìlú tí wọ́n ń pè ní Kirun ní Sweden, nínú wọn ló wà. Àwọn orílẹ̀-èdè kan bẹ, àwọn tún àwọn ìgbà táwọn yẹn bá ń lo òru lọ́wọ́, àwọn ò lo ọ̀sán. Ìgbà táwọn yẹn bá ń lo ọ̀sán lọ́wọ́, àwọn á lo òru tiwọn fún oṣù 4 tàbí oṣù 6 lọ́dọọdún. Bí ó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo nǹkan with measurement lọ́lọ́run tó. Time ní gbogbo nǹkan. Ìgbà tí náà ẹ̀dá bá ń jó kó fi jó nǹkan. Ọlọ́run fẹ́ràn àwọn tó máa, àwọn opportunist, àwọn tó máa ń take advantage orí Ọlọ́run. Wọ́n á sáré fi jó eléyìí, fi jó eléyìí, fi jó eléyìí. Ọlọ́run fẹ́ràn irú wọn. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, bàbá mi Ọ̀ọ̀nìrìṣà jìgbìnì bí àtẹ ọ̀kùn bí àtẹ ẹ̀kún, bàbá mi Aláàfin, Aláàfin ikú bàbá yèyé, mo bí Ọlọ́run fún yín, ẹ̀yin méjèèjì ò ní ṣubú dànù.
Àmín.
Àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, congratulations to both of you. Ẹ gbé ìgbésẹ̀ yẹn ní right time. Àwọn ìgbésẹ̀ kọ́ ọmọ ọlẹ́ ò lè gbé ni o. Ọba tí ó gbèrú ìgbésẹ̀ tẹ́yìn méjèèjì gbé yìí, tí ò bá jẹ́ olórí ọba alẹ́ Yorùbá, yóò ṣòro láti gbé. Ọba tó níyín ó ti dá ẹ̀yin méjèèjì láre. Ẹ wò ó lápèjúwe, bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, wọ́n yan ọ̀kan lọ́mọ Oòduà. Ah, Ìlàjì fáàmù kéré nú ayé. Tí a bá ń sọ̀rọ̀ àwọn multi-billionaire tó wà lórílẹ̀‐èdè yìí lónìí, Ìlàjì fáàmù kéré o. Alhaji wa Jibril Dọ̀tun Sanusi, nínú ẹni Ọlọ́run gbà fún tààrà yìí, bó ṣe jẹ́ mùsùlùmí tó, olówó tí kì í pariwo ní o. Company rẹ̀ ò níye nílùú Ìbàdàn, company rẹ̀ ò nílé nílẹ̀ Yorùbá, company rẹ̀ ò níye l'abroad. Òun náà wà into oil and gas. Ìyẹn Ìlàjì Sanusi, ìyẹn bàbá wa Jibril Dọ̀tun. Ah, Ìlàjì pọ̀ lọ́kùnrin o. Wọ́n yàn án ní ọ̀kan lọ́mọ Oòduà. Bàbá wa kú bàbá yèyé, àwọn náà yan Barrister Ṣèyí Tinubu. Ah, Ṣèyí pọ̀ lọ́kùnrin. Ọ̀pọ̀ ń wo Ṣèyí pé torí kójọ́ ọmọ president ló fi àṣeyọrí Ṣèyí. Ẹni tó bá súnmọ́ ló lè mọ̀ yìí pé ìrìn àjò tí ọmọkùnrin yìí rìn pẹ̀lú ẹ̀jẹ̀ ó faster than ju ti bàbá yẹn lọ.
Allah.
Age tí Barrister Ṣèyí Tinubu wà tó ti di multi-billionaire, bàbá rẹ̀ ò tí ì lálàá kó wo débẹ̀. Kí bàbá tó di president ló ti di olówó yàmúra.
Allah.
Nínú ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí ní Barrister Ṣèyí Tinubu wà. Téèyàn bá ń tanra ẹ̀jẹ̀ lóko, àwọn tó súnmọ́ mọ̀ nínú olóṣèlú, wọ́n mọ̀ pé Ṣèyí Tinubu kò ṣe fẹnu lásán sọ. Yàtọ̀ fún pé bàbá ẹ̀ bẹ president, òun gan pọ̀ lọ́kùnrin. Bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n yan ìyá wa First Lady, Her Excellency Olúrẹ̀mí Tinubu, wọ́n yàn wọ́n ní yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà. Ah! Rẹ̀mí Tinubu pọ̀ lóbìnrin fa. Ẹ mọ iye senator tó ti ṣe ni ó ti ẹ mọ iye ipò òlú tó ti dì mú, ẹ mọ iye company tóun nìkan control.
Allah.
Ṣèyí Tinubu, ìyá wa Olúrẹ̀mí Tinubu, ọ̀pọ̀ lóbìnrin.
Tí wọ́n bá ń ka àwọn obìnrin Nàìjíríà tó láṣeyọrí lọ́jọ́ iwájú, wọn lè yọ orúkọ ìyẹn First Lady Rẹ̀mí Tinubu ò ṣe yọ sẹ́yìn o. Bákan náà, bàbá wa láàfin, wọ́n lọ mú olówó tó ju olówó lọ, senator tí kìí ṣẹgbẹ́ president ìlú mi, ìyẹn Yari, wọ́n fi joyè ọba lóyin. Ilẹ̀ rẹ̀, nǹkan yìí pọ̀, nǹkan yìí pọ̀, nǹkan yìí pọ̀.
Allah.
Ẹ̀yin bàbá méjèèjì, ẹ ti gbégbèsè láti fi hàn pé olórí nìyí, àmọ́ ìdá bátìrì ya wúkàfà gìtẹ̀ ní mú.
Fàókùbá kúlù àfikọ̀tì sòkónù. Fàókùbá kúlù àfikọ̀tì sòkónù.
Ìdá bátìrì ya
Ìdá bátìrì ya wúkàfà gìtẹ̀ ní mú wá.
Like ace why the sun is shining.
Ìdá bátìrì ya wúkàfà gìtẹ̀ ní mú wá.
Ẹ̀yin tẹ́ wọlé sórí lẹ́tọ̀ yìí, kò tí ì tẹ́ mi lọ́rùn tó. Ẹ bá mi share 10 10 times more.
Fàókùbá kúlù
Ọlọ́wọ́ da oore bò ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ follow page nítorí tọ́lọ́.
Fàókùbá kúlù àfikọ́tì sòkònù.
Ìdá bátìrì ya úkà, tátẹ́gùn rẹ bá ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, àsìkò tí òòrùn bá ń bẹ níta, tètè fi sá nǹkan.
Ìdá bátìrì ya úkà fàgìtẹ̀ ní mú wá.
Ọlọ́run dá ayé dúró nítorí ẹnìkan rí. Ìdá bátìrì ya úkà fagitẹ̀
Fàgìtẹ̀ ní mú wá. Kúlù àfikọ́tì sòkònù. Fàókùbá kúlù àfikọ́tì sòkònù.
Gbogbo tí bá ń dún gbọ́n gbọ́n gbọ́n, ó ní time.
Allah.
Kò sí oore tí ò ní time tí ó stop o. Kò sí òjò tí ò ní time tí ó stop. Kò sí òòrùn tí ò ní time tí ó wọ̀.
Allah.
Kò sí ibùdó tí ò ní time tí ó jẹ́ pé ibi tó sàn ló gbẹ.
Allah.
Ẹ̀yin bàbá méjèèjì, ìgbà ara làbúra wọn ẹ lè kó ṣúgà àti iyọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ṣúgà àti iyọ̀ jọra wọn lójú ni ní taste àti iṣẹ́ tí wọ́n sì ọ yàtọ̀. Méjèèjì lẹ̀dá sí lílò nù ayé. Tó bá wá rí bẹ́ẹ̀, bàbá mi Ọ̀nìrìsà, bàbá mi Aláàfin ikú bàbá yèyé, oríire ńlá lẹ kó wọ̀lú ẹ̀yin méjèèjì yìí. Ní Ọ̀yọ́, for example, the last time tí àwọn èèyàn wọ Ọ̀yọ́ tó bí ẹ ṣe gbogbo tí ń jẹ́ ayé, àwọn ayé ènìyàn tẹ́ẹ̀rí ẹni ẹnìkan tó ju mílíọ̀nù èèyàn lọ tí wọ́n rọ̀ wọ̀lú bẹ́ẹ̀ kẹ́yìn nígbà tí bàbá wa kú bàbá yèyé Aláàfin Adéyẹmí tó fi MKO Abíọ́lá tó fi joyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbà yẹn lọ́yọ́ gbàlejò orú ẹ̀ kẹ́yìn. Ọ̀yọ́ ò tún gbàlejò orú ẹ̀ mọ́ láti gbà yẹn. Tó jẹ́ pé throughout the world, gbogbo ẹni ó jẹ́ olówó ní Nàìjíríà ní wàá hàn MKO Abíọ́lá. Ẹ̀rọ àwọn Haúsá tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́, àwọn Ìgbò tó tẹ̀lé, Yorùbá tó tẹ̀lé, àwọn tàbúrọ̀ dúró, wọ́n rọ́wọ̀lú Ọ̀yọ́ kún dẹnu. MKO Abíọ́lá, bàbá Adéyẹmí challenge ẹ̀ pé pẹ̀lú òye tó jẹ yìí, kí ló sì fọyọ̀, kí ló sì fúnlẹ̀ Yorùbá tí wọ́n fi mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ́?
Allah.
MKO Abíọ́lá promise, láàrin promise lòṣèlú wọlé. Òṣèlú yẹn lọ́ba lọ tí ń bá wọlé èbò nígbà bá dà rẹ tán, á mọ̀ yanjú ẹ̀ kọ́mọ padà dà rẹ tó fi padà sọ́dọ̀ Ọlọ́run. Kí ni tó ṣẹlẹ̀? Immediately tí wọ́n fi jóyè tán ló ti yẹ kó ṣe tí ó ṣe. Torí níláárí àmọ́lá, àwọn èèyàn rọ́wọ́ yọ, àwọn èèyàn jẹun wọ̀mùwọ̀mù, wọ́n jẹ àìmọye màálù ọ̀tán, wọ́n jẹ màálù tàwọ̀tàwọ̀, ọlọ́jà lùtà, olómi lùtà, onímọ́tò lùtà. Síyẹn nìkan ńlá fẹ́ mú fún ìlú yẹn ni? Ṣé kò sí nǹkan míì tá a ronú kó yẹ ká àtàjì mọ́ tá a bá ṣe?
Allah.
Ẹ wò gba tí bàbá wọ onírìsà tí wọ́n fi first lady jẹ́ oyè, ẹ wò bí àwọn èèyàn ṣe rọ́wọ́ Ilé Ifẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ lérò tẹ́ tí ọmọ Ilé Ifẹ̀ ò believe bóun lè rí ní one in one, wọ́n bá wọn pàdé ní Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ kún sọ́sọ́, ọjà mọ́tò ta, ọjà olómi ta, olóúnjẹ ta, onínáìlọ́ọ̀nù ta, òǹkàlùkù ń jó, inú everybody ń dùn. Àmọ́ láti ìjọ yẹn dùn ní àárọ̀ yìí àti ìgbọ́ nǹkan kan. Ẹ̀yin méjèèjì, ẹ lọ ronú. Ẹ̀sùn mẹ́ta tí àgbàlagbà sùn tí fi ronú pé kí lọ́kàn. Ìgbà tiyín là ń lò lọ́wọ́, ìgbà yín lọ díẹ̀díẹ̀.
Ọmọ 40 ọdún tó bẹ́ẹ̀lẹ̀ gìjà tó lọ́kùnrin dé, ẹ sọ fún bọ́sẹ̀ mistake, ọkùnrin lọ díẹ̀díẹ̀.
Allah.
Wọ́n ń ka ọjọ́ lé yín lórí. Kí lẹ fẹ́ achieve fún lu ẹnì kọ̀ọ̀kan yín? Ìdá bátìrì ya ó kàfà ìtẹ̀ní.
Fàókùbá kúlù àfikọ̀tì sùkúnù. Fàókùbá kúlù àfikọ̀tì sùkúnù.
Nǹkan mẹ́rin ní mú ìlú great. Ẹ̀yin bàbá méjèèjì, ẹ lọ wá nǹkan mẹ́rẹ̀ẹ̀rin. Àkọ́kọ́ nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mú ìlú great, ó ní connection tọ́ba àlú bá ní.
Allah.
Ọba àlú tó wà connected yàrá díà, òun ní àfa oore wọ̀lú. Ọba àlú tó wà connected lọ́tún lọ́sì, òun ní agbóore wọ̀lú. Ẹlẹ́ẹ̀kejì tí mú ìlú tẹ̀tẹ̀ dìde, òun làwọn ọmọ olóríire tí ìlú yẹn ní. Ìlú tó produce àwọn genius, àwọn ọmọ olóríire tí ìlú yẹn ní. Ẹ lọ wádìí ìlú tí Elon Musk ti jáde, ní orílẹ̀-èdè India bí South Africa ló ti wá ní. Ẹ lọ wádìí ìlú tó ti jáde, kò tí ì sí wọn àti ìfìlì effect ẹ̀ tó nǹkan bẹ́ẹ̀.
Allah.
Òun sì ló lówó ju gbogbo ayé. Kí ló fà á? Àwọn ọmọ ẹgbẹ́ ò tètè tap oore yẹn, wọ́n tètè tap ẹ̀. Ọwọ́ kó ti gba ọmọ Amẹ́ríkà, ọmọ Amẹ́ríkà ni wọ́n wò, wọ́n tap oore ẹ̀, oore lọ́nu o.
Ìdá bátìrì yá kàfàgìtẹ̀ ní mu wá. Fàókùbá kúlù àfikọ̀tì sùkúnù. Fàókùbá kúlù àfikọ̀tì sùkúnù.
Number three, òun ni àwọn opportunity tí coincidence tàbí tí ìlú yẹn lẹ́tọ̀ọ́ sí. Ọba tó bá lè take advantage opportunity, tó sáré jàgbà, tó dẹ̀ fi sílùú ẹ̀, yóò wà nínú àkọsílẹ̀ rẹ̀. Bàbá Bọ́lá Tinubu, nínú àwọn ntẹ̀yìn ó fi máa mọ̀ wípé orí Bọ́lá Tinubu pé gan-an, ní 2018, bàbá mi Aláàfin Ọ̀yọ́, bàbá mi Ọ̀nìrìsà, 2018, nínú speech Bọ́lá Tinubu, ó ní power is not served à la carte, you have to struggle for power.
Oh.
Èmi náà wá sọ pé oríire is not served à la carte, you have to hijack it from someone.
Oh.
Ẹ hijack oríire fún ìlú yín, ẹ hijack oríire fún ìlú yín. Ẹ̀yin bàbá méjèèjì, ibo lẹ fẹ́ gbé gbà? Bẹ́ẹ̀ yẹn bá gbàlejò ńlá báyìí, inú òlù ó dùn. Bẹ́ẹ̀ yẹn bá gbàlejò ńlá báyìí, èèyàn fi jó nǹkan ni. Tí náà yín bá ń jó, ẹ̀yin bàbá méjèèjì, ẹ dákun, ẹ tètè fi jó nǹkan. Anabi Sulaiman aleyhi
Salatu wa salam.
Nínú tàn tá a bá Sulaiman náà lànàbì kan ṣoṣo tí ń gbọ́hùn ẹyẹ, tí ń gbọ́hùn ẹranko, tí ń gbọ́hùn àlìjànú.
Oh.
Ó wá lóun fẹ́ ọ̀nà Udiwuda níjọ́ tí Udiwuda ti ń bá òun ṣe, òun fẹ́ ọ̀nà ẹ̀, òun fẹ́ fún lóye. Àbọ̀hún lòun bọ̀ wá bá Udiwuda láàyè rẹ̀ níbi tí Udiwuda tó bímọ sí táwọn ọmọ ẹ̀ wà, òun bọ̀ wá bá lálejò. Sulemana wa kó gbogbo tí ń jẹ́ ayé ńgbà náà, ó kó gbogbo wọn lẹ́yìn. Ẹ tẹ̀lé mi ká lọ lé Udiwuda, ẹ má pè lẹ́yẹ lásán, iṣẹ́ tí ń ṣe ẹgbẹ̀rún èèyàn ò lè ṣe. Afẹ́ ọ̀nà Udiwuda lè ní afẹ́ fún nìkan. Sulemana wa lọ, gbogbo èèyàn tẹ̀lé bíbá wọn wá dọ́dọ̀ Udiwuda já àti Sulaimana yà ọmọlá àdìrún dàtún.
Ìdàtí ilé ìjàrọ̀dà kánà fèfè ya. Ìdàtí ilé ìjàrọ̀dà kánà fèfè ya.
Wasadat bilisa nílé àlìkọ́ ìlàtàn.
Ìnàlí dáyà.
Ìnàlí àdáyà.
Ìnàlí àdáyà lámìkìdàrọ̀ máa dìyà. Ìnàlí àdáyà lámìkìdàrọ̀ máa dìyà.
Lọ́kànnà yúdà ìlànà ìsáni kì í mọ̀tò.
Lakana yuda laka dunya wa ma fiya. Lakana yuda laka dunya wa ma fiya.
Ẹ̀yà Udiwuda, ìgbà tó rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n fò lọ nígbà.
Yá ti Sulaimana.
Ẹ̀yà Udiwuda láti fi ìdùnnú hàn lọ́ba fò pì, ó fò lọ sọ́tún, ó fò lọ sósì, ó ń yẹ wọn sí, ó ń fò yípo wọn. Nígbà tó yá, ẹyẹ Udiwuda ó sọ fún Sulaimana, ó mú fún mi ìṣẹ́jú díẹ̀, ẹ jókòó, ilé mi lẹ ti wá bá mi. Gbogbo wọn jókòó lórí koríko. Lọ́ba lọ́ọ́ bọ̀, nígbà tí ó dé, lọ́ba fi àgógó ẹnu ẹ̀ bík, Ó fi kó àwọn grasshopper, àwọn tata tó ti pa, ó kó wọn jọ sẹ́nu. Ó wá dà wọ́n sínú odò kékeré tí ń bẹ wájú Sulaimana. Ó wá nírẹ̀ Sulaimana, béèyàn bá ṣe lágbára lèèyàn ṣe é ṣàlejò. Ìwọ pọ́n mi lé, èmi náà dá orí yẹn padà.
Allah.
Kí lèmi ò fi dá orí padà? Mi ò lè kọ́lé fún ẹ, mi ì lè rọ́kọ̀ fún ẹ, ẹyẹ oko lòun. Àmọ́ o, grasshopper tó ń kápá ni òun dà sínú omi. Gbogbo yín, oore tó ń lè ṣe yín, ẹ máa fọwọ́ kan omi, ẹ kàn máa fi ra ètè. Èmi ò ní kẹ́ ẹ jẹ́, ẹ kàn fi kan omi, ẹ fi ra ètè. Ẹ̀yin pọ́n mi lé, èmi náà dá pẹ̀lẹ́ padà lágbára mi ṣe máa.
Allah.
Yorùbá ní bẹ́ẹ̀ ni bá bù fún ni, àá bù fún ni padà ni. Adífá fún ikán tó jẹ ìgbàdo tán, ó wá fi èrùpẹ̀, ó fi rọ́pò lè kòkòrò. Ẹ ní rí ikán tó kó jẹ àgbàdo kó má fi kankan rọ́pò bẹ́ẹ̀. Tó bá jẹ àgbàdo tán lóko, àgbàdo tó wà lórí igi, tó wà lórí ilẹ̀, tó bá jẹ tán, ibi tí kan ti jẹ àgbàdo yẹn, erùpẹ̀ lẹ́ padà bá ń bẹ̀. Èyí tó túmọ̀ sí pé ìwọ fún mi ní nǹkan, èmi náà fún wọn ní nǹkan. Bọ́lá ń ṣe ṣètò ayé nìyẹn. Ìdá bá tìrì ya ó kàfà gìtẹ̀.
فعقبى كل آفقة سكون، فعقبى كل آفقة سكون.
Bàbá wa onírìísà tèmi, kéèyàn tó fi odidi president country ní ìjòyè, ah, iṣẹ́ kékeré kọ́, iṣẹ́ ńlá ni wọ́n ṣe. Bàbá wa Aláàfin Adéyẹmí, bí ìgbà téèyàn fi president Amẹ́ríkà joyè níjọ́ tí wọ́n fi Reverend Jesse Jackson tí wọ́n fi joyè Àtayéṣe Ọ̀yọ́, tí ìbá sí kinní yẹn pè Àtayéṣe ọ̀fọ̀yọ́ ni wọ́n fi Reverend Jackson sígbà náà. Reverend Jesse Jackson, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun ni US civil rights leader. Gbogbo civil rights ti bẹ l'Amẹ́ríkà, òun ni leader wọn gbà náà.
Allah.
Ọba Adéyẹmí gbé ẹni tó tó president Amẹ́ríkà wọ̀lú, ó fi joyè. Ẹ̀yin náà gbé odidi president Ghana wọ̀lú, ẹ fi joyè. Bá a ṣe wá ń fi wọ́n joyè yìí, bóun ni òṣè ní di kàmábùrẹ́dì báàbù láyà. Òwe Haúsá ni, Haúsá ò ní kàmábùrẹ́dì báàbù lẹ́dà. Bóun ni òṣè ní di ariwo lásán tí ò láǹfààní nínú. Oyè táyìn bàbá méjèèjì ń fa àwọn èèyàn yìí jẹ yìí, ǹjẹ́ gbé sí wọn létí? Ìlú yín, kí ni ìlú ẹ̀yin méjèèjì fẹ́ gé ni o, yàtọ̀ fún personal gain? Ẹ lọ wú ọ̀nà tó ti Ìbàdàn lọ sọ́yọ́, ó ti yàn lójú. Express ìgbà táwọn náà lọ lẹ́yìn tí wọ́n bá gbà ní express lókun. Ẹ lọ wú ọ̀nà tó ti Ọ̀yọ́ lọ sí Ìlọrin, ṣé kò ti yàn lójú ni? For the past 18 years, ká má parí express Ọ̀yọ́ sÓgbómọ̀ṣọ́ ká tó wá pé yóò dé Ìlọrin, sí ò ti yàn lójú ni? Ẹ lọ wú ọ̀nà tó ti Ìbàdàn lọ Ilé-Ifẹ̀, bẹ́ẹ̀ yóò bá múra dáadáa, táyọ̀ Ọ̀yọ́ lórí ayé. Ọ̀nà ìlú yìí náà ni first lady náà gbà ọ́. Tí wọ́n bá dẹ̀ ní wọ́n land ní Àkúrẹ́ airport ní ọ̀nà tó ti Oǹdó wá sí Ilé-Ifẹ̀, ó burúkú jáì.
Allah.
Kí lè fi achieve? Ǹjẹ́ call attention àwọn méjèèjì yìí? Tí ẹ bá ń sọ wípé ẹpín Tinubu ní tapá titan, ẹ̀yin méjèèjì ti pín Tinubu tapá titan o.
Allah.
Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Agbára Nàìjíríà ń bẹ lọ́wọ́ ẹ̀yin méjèèjì báyìí. Ẹnìkan mú yàwó, ẹnìkan mọ́mọ, ó kú bí Tinubu ò gbà, ó kú ń tẹ́ ẹ̀fẹ́ tí Tinubu ò ní ṣe.
إذا بترياء كفاجتنمها فعقبى كل آفقة سكون، فعقبى كل آفقة سكون.
Bàbá mi Aláàfin kú bàbá yèyé, ẹ jẹ́ yọ gíláàsì lójú ká ẹ lè rí pọ́mọ yín ní sọ̀rọ̀. Bàbá mi ò ní rìsà Ògúnwùsì, ẹ jẹ́ yọ gíláàsì lójú ká ẹ lè mọ̀ pọ́mọ yín àwọn bàbá mi ẹni tàn, ká ẹ lè mọ̀ wípé ọmọ yín ní sọ̀rọ̀. Tẹ́yìn méjèèjì bá lè fi ìyá ìyá àtọmọ joyè, tí a bá ń pín state capital, tí capital bá wọ̀lú ẹ̀yin méjèèjì, la ilaha illallah, ayé òbí yín léèrè pé kí láǹfààní oyè tẹ́ fi wọ́n jẹ? Ẹ lọ sán ṣòkòtò ẹ̀yin méjèèjì. ACNC tì nílùú méjèèjì, ó tìyàn lójú náà. Sẹ́ẹ̀ lè fi Ilé Ifẹ̀ wé Òṣogbo ni? Sẹ́ẹ̀ lè fi Ilé Ifẹ̀ wé Ẹdẹ? Sẹ́ẹ̀ lè fi Ọ̀yọ́ wé Ìbàdàn? Sẹ́ẹ̀ lè fi Ọ̀yọ́ wé Ìjẹ̀bú Òde? Tẹ́ ń bára yín jà, ìlú ẹ̀yin méjèèjì ò develop. Opportunity nìyí fún yín o láti gbé ìlú yín dìde. Ẹ wà kánná máwọn méjèèjì lọ́rùn, ẹ wà kánná, ẹ wà mọ́ kí ló kọ rẹ̀ yárí, ẹ wà mọ́ náà lọ́rùn, káwá tùlù yín ṣe. Ẹ wà yẹ kánná, Ẹ wà mọ́ Ìlàjì Farm lọ́rùn. Bí Ìlàjì Farm bá ṣe company tó worth 10 billion, kọ̀mọ̀ kóun náà kankan.
Allah.
Ẹni tí ọba mọ Dọ̀tun Jubril, olóyè Dọ̀tun Jubril Sanusi, kó sọ pé wọ́n dá yàn mọ́. Ọkùnrin pọ̀ lọ́kùnrin, gbogbo wọn lèmi súnmọ́. Mo súnmọ́ bíi Tinubu, mo súnmọ́ Ìlàjì Farm, bàbá dáadáa, mo súnmọ́ almost everybody. Kí ni tí mo sọ débẹ̀? Àwọn alágbára lọ́nà kò lè yín lọ́wọ́ ìlú méjèèjì. Àwọn ọba yín tójú bọ̀ ẹ, ọ̀kan lọ́mọ Oòduà, ọ̀kan lọ́mọ Yorùbá land, ẹ̀yin lẹ́mọ̀ bóòlù àláfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá ńlọ́kàn wa o. Ẹ̀yin méjèèjì, Kùránì kọ́ àwa mùsùlùmí pé sábìkú ila magfirati min rabbikum wa jannati arduha samawati wal ard. Ẹ ṣe competition lórí bẹ́ẹ̀ ṣe wà lìjẹ́nà. Ẹ̀yin méjèèjì, ẹ ṣe competition lórí bí ìlú yóò ṣe dá. Ẹ ṣe competition lórí bí ilẹ̀ Yorùbá ó ṣe dá. Ẹ ṣe competition. A gbọ́dọ̀ gbúrò kí Fúlàní tàbí bandit kan kó tó wọ̀lú kankan mọ́ lásìkò yìí. Ẹ̀yin méjèèjì, ọ̀dọ̀ ọwọ́ yín dáadáa, ẹ wà connected sómókè, ẹni bọ́tìn tẹ́tẹ̀ lọ́wọ́, kí ló kù tẹ́ ń retí? Ẹ̀yin méjèèjì, ayọ́padà bí yín léèrè bẹ́ẹ̀ ṣe fi àwọn alágbára joyè tó yìí. Ministry mélòó lẹ gbé wọ̀lú yìí? Industry ìjọba àpapọ̀ mélòó lẹ gbé wọ̀lú yìí? Federal university mélòó, federal technology mélòó lẹ gbé wọ̀lú yìí? Ẹ dákẹ́ fi ìbálẹ̀. Ayé bọ̀ wá bí yín léèrè. Ọmọ ìlú yín mélòó, ọmọ ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọba méjèèjì yẹ ìsìn ọba ìlú yín nìkan o, ọba ilẹ̀ Yorùbá ni. Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ military? Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ custom? Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ immigration? Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ oil sector, ẹ̀mí Nàìjíríà gẹ́gẹ́gẹ́gẹ́? Èèyàn mélòó lẹ donate síbi tí wọ́n ti ń wá epo? Èèyàn mélòó lẹ promote tẹ́ ẹ lè fọkànbalẹ̀ pé wọ́n sọ lágbájá dé èèyàn láyé? Èèyàn mélòó lẹ ti sọ de èèyàn? Ẹ account ẹ fáwọn àtàǹbẹ̀ láyé, ẹ tún account ẹ níwájú Ọlọ́run. Ìdá bàtìrì ya òkàfà gìtẹ̀.
Fàókùbá kúlù àfikọ́tì sùkúnù. Fàókùbá kúlù àfikọ́tì sùkúnù.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olórí Yorùbá kọ́ ni mo bá wá, òdodo ọ̀rọ̀ ni mo wá sọ. Bẹ́ẹ̀ bá ń bára yín jà, tẹ́ ẹ bá ń bá, mo sure of one thing, kò sẹ́ni tó ready láti bá ọ̀fẹ́ ní kejì náà yín méjèèjì, torí ẹ̀ méjèèjì lẹ́ni claim tẹ̀ dúró lé lórí. Lọ́dọ̀ tèmi, mo mọ ibi tí màá lọ, lọ́dọ̀ tí ìwọ náà mọ ibi tó lọ. Ẹ̀yin méjèèjì lẹ́rìn nǹkan tẹ̀ ń fẹsẹ̀ tẹ̀. Ṣé kìí ṣe pé ìjọba gangan lè sùn tí ń dà yín rú báyìí? Ẹ dákun, ṣé kìí ṣe ìjọba gangan, ṣé kìí ṣe pé ìjọba lè sùn ní sètáni tí ń dà yín rú pẹ̀lú àwọn tá à ń rí tí ń lọ tí ń bọ̀ yìí? Ṣé kìí ṣe ìjọba gangan ní lo divide and rule tactics? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá méjèèjì, ẹ lọ sùn, ẹ ronú kí lẹ lè ṣe. Ẹ pe àwọn tẹ́ ẹ fi joyè, kí lẹ fẹ́ ṣe fún ìlú mi, kí lẹ fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá? Ó ṣe pàtàkì nínú ayé. Kí n tó lọ, ẹ jẹ́ n fi parí ẹ̀. Ẹ wo ìtàn Nábì Sulaiman alayhi salam.
Salatu wassalam.
Ẹ wo wàhálà tó kóra ẹ̀ sí nítorí kó fẹ́ fẹ́ Balikis. Ṣé Sulaiman náà ò níyàwó lé ní? Ẹni títàn kọ yí pé ó ní ìyàwó tó pa àwọn kan 100 lónìí, àwọn kan ní kò tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ iye nọ́mbà ìyàwó ẹ̀kọ́ ló kàn mí. Ẹni tó ti lọ́lá, tó ní gbogbo ẹ̀, ó wá gbúrò pé obìnrin kan bẹ nílùú kan. Húdíhúdà lọ́wọ́ àsòfófó fún pé òun rí ìlú kan tó tóbi, gold ni wọ́n fi sọ̀rọ̀ ajé ń bẹ̀. Ọmọ obìnrin ní sọba wọn, obìnrin tí wàá sọba wọn yẹn, ọmọ gẹ́nìkì lọ́kọ̀. Ah, ó ní wàlá arisun àrí, ó ní àga ọlọ́, ó ní àga tí fi ń jókòó, àga ọlá, gold ní gbogbo ẹ̀, 19 karat ní gbogbo ẹ̀. Kò sí ọba tó wà láyé tó nírú àga.
Allah.
Ìyẹn ló wọ Sulaimana lójú tó fi ní ká lọ invite ẹ wá fún òun, fẹ́ gbà lálejò. Ó invite ẹ, ó dẹ̀ wá bá. Ẹ wá dúró owó tó ná, ẹ lọ kanu Suratu Sábà. Ẹ wá dúró owó tó ná torí kó fẹ́ gbàlejò Balikis. Ó ṣe débi kó tẹ́ gíláàsì sílẹ̀, gbogbo ibi tí Balikis ó gbà kọjá, inú gíláàsì ló gbà kọjá. Ó rò pé inú swimming pool ló ń fẹ́ tẹ̀lé, ló fi ká sọ sókè bí Kùránì sì sọ. Kí ni reason tí Sulaimana fi ṣe wàhálà tó bá wọn? Ó fẹ́ annex ìlú ẹ̀ mọ́ tiẹ̀ ní, ó fẹ́ kí ìlú òun tóbi, kò fẹ́ kán máa dárúkọ ìlú kan kó tún tóbi jù lú òun lọ. Ó wá fẹ́ ọba ìlú yẹn níyàwó. Nígbà tó ti wà lọ́ndà rẹ̀, ìlú méjèèjì ti dẹyọ kan. Nítọ́fẹ́ àkíyèfún bẹ́ẹ̀ òjò bẹ́ẹ̀ lọ.
Allah.
Ẹ wo sacrifice torí ọmọbìnrin yìí náà lọ́la fi bọ́ lọ́wọ́ Sulaimana.
Àánú Ọlọ́run ló dá ọlá padà fún Sulaimana. Ó padà sórí ọlá kò torí ẹ̀kọ́ ọmọbìnrin yẹn sílẹ̀. Toró mọ̀ pé instrument tó jẹ́ kí ìlú òun tóbi ní fífẹ́ tó ń fi ọmọbìnrin yẹn. Ẹ̀yin bàbá méjèèjì, mi ò ní ẹ kó ìyàwó jọ, ìyẹn kọ́ ni mo sọ. Gbogbo àwọn tẹ́ fi ń joyè bí ìgbìyàn fẹ́ yàwó náà ni o. Ẹ ọ̀nà wọn, ẹ jẹ́ káwọn náà ọ̀nà yín padà pẹ̀lú greatness ìlú yín, pẹ̀lú greatness ilẹ̀ Yorùbá, pẹ̀lú àlàáfíà ilẹ̀ Yorùbá. Gbogbo tí ń dà wọ́n láàmú ilẹ̀ Yorùbá, kí Tinubu tó parí first term, ẹjọ́ sọ. Ẹ sọ fún àwọn méjèèjì kan gbé síwájú ọkọ wọn, kan gbé síwájú bàbá wọn, kan yanjú ẹ̀ kíá. Bí bẹ́ẹ̀ kọ́, kán má wàá padà sọ yín lẹ́nu o. Ìsọlẹ́nu wo ni ó mú wá? Yorùbá máa ń pòwe. Yorùbá ní asúfèé yàgbàdo, ó farajọ lè, ó farajọ lóko. Ẹni tí ń jí àgbàdo alágbàdo ya tí wọ́n ń súfèé, bólóko bá ka mọ́ bẹ́ẹ̀, á ní mi ò jíya, ebi ń pa mí nìyí, ó rí pé mò ń súfèé. Bólóko ọba ka mọ́ bẹ́ẹ̀, ọba tiẹ̀ lọ́nu. Àti pé gúgúrú jọ, téèyàn bá yan gúgúrú jọ lọ́wọ́ èèyàn, ìgbẹ́nu dákẹ́, èèyàn máa kọrin ni kán lè bá a mọ̀ pé ò tí ì jí gúgúrú jọ jẹ. Ẹ̀yin bàbá méjèèjì, wàhálà tẹ́ ń fà kò sẹ́ni tó lè parí àfọlọ́. Ẹ má jẹ́ kí wàhálà yẹn ó kó bá ìgbéga ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó kó bá ìgbéga ìlú ẹnì kọ̀ọ̀kan yín. Àsìkò tẹ́ ń bẹ níjọba, ẹ lọ wọ́nà bí ìlú yín ó ṣe great. SN City, SN City, SN City tí ò ní kankan láti show for it. Ẹ yọ Ọ̀ọ̀ni kúrò nílé Ifẹ̀, kí ló kù tẹ́ fẹ́ ṣò tẹ́gbà tó sọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lókun?
Allah.
Ẹ yọ ọ̀rọ̀ Aláàfin kúrò lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, kí ló kù tẹ́ fẹ́ ṣò? Bẹ́ẹ̀ bá tó tó yìí, tẹ́gbà tó sọ yunifásitì yìí, Emmanuel Aláyẹ̀dé ló. Tó bá wá rí bẹ́ẹ̀, eléyìí tí mo wí, mo bẹ̀ ẹ̀yin bàbá méjèèjì, ẹ wọ́n náà àlàáfíà o, ẹ wọ́n náà bílẹ̀ Yorùbá ó sì tó. À ń fi ní ìjòyè lọ́tún lọ́sì yìí, tó bá pọ̀ jù báyìí lọ, ará yóò padà sọ yín lẹ́nu. Wọ́n á ní tara yín lẹ̀ ń wá, ẹ̀ wá ìgbéga ilẹ̀ Yorùbá. Ará yóò padà sọ yín lẹ́nu pé àsìkò tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá náà ní méjèèjì ń fi yàn joyè. Àwọn tẹ́ ẹ̀jẹ̀ fi joyè lódodo, àwọn tí wọ́n lè bá yín ṣẹ́gun àwọn tí wọ́n ń pa ìran Yorùbá ni. Tó bá wá rí bẹ́ẹ̀, make haste while the sun is shining. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Pẹ̀lú ògùn Ọlọ́run, èmi àtàwọn ìjọ wa, àwa ti decide. À ń bọ̀ wá bá bàbá wa, ikú bàbá yèyé. À ń bọ̀ wá fún yín nímọ̀ràn lábẹ́lé. À ń bọ̀ wá bá bàbá mi Ọ̀nìrìsà. À ń bọ̀ wá fún yín nímọ̀ràn.
Allah.
A fẹ́ wá gba scores. Kí lẹ ti achieve láti bàtẹ́ ti débẹ̀ fúnlẹ̀ Yorùbá o? Kí ló kù tẹ́ tó fẹ́ achieve? Àwa gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn bàbá méjèèjì, alẹ́ tọ́ láti wà fún yín anytime. Gbogbo tí ń jà fún oníwàsílẹ̀ Yorùbá táwa libra, alẹ́ tọ́ láti dá àfin anytime. À ń bọ̀ wá gba scores, káwá advice yín lórí pé ìpàtàkì ilẹ̀ Yorùbá mọ̀ pàtàkì. Kódà bẹ́ẹ̀ bá rí màláìkà tẹ́ fi joyè, ẹ máa mú bọ̀. Tó bá ti jẹ́ pé màláìkà yẹn yóò transform lu yín sí London, yóò transform ilẹ̀ Yorùbá sí Amẹ́ríkà. Tó bá jẹ́ pé màláìkà lẹ́rí, ẹ máa mú bọ̀. Ọlọ́run fa àlùbáríkà sí. Gbogbo ọ̀nà tí Ọlọ́run gbà bọ̀ ẹ̀yin bàbá méjèèjì láṣìírí, Ọlọ́run ní jìnnà mọ́ yín o.
Àmín.
Oore náà máa pọ̀ sí.
Àmín.
Lábàríkà alukur'an.
Àmín.
Bàbá mi Aláàfin, ikú bàbá yèyé, àló gbadé kárí níwọ nìkan.
Níwọ nìkan.
Tètè adé níwọ nìkan.
Níwọ nìkan.
Ọlọ́run tó láyé àsìbá ẹgbẹ́.
Ọlọ́run tó láyé àsìbá ẹgbẹ́. Ọlọ́run tó láyé àsìbá ẹgbẹ́.
Bàbá mi ò ní ìsàsìbọ́lọ́run ló fi ẹ̀bùn fàdà ẹ̀.
Mo fẹ́ dà rẹ̀.
Ní karama kárí ayé.
Kárí ayé.
Bàbá yèyé sì bọ́lọ́run ló fi ẹ̀bùn mọ́dà ẹ̀.
Mo fẹ́ dà rẹ̀.
Ní karama kárí ayé.
Kárí ayé.
Ọ̀ní Ògúnwùsì àlóore tó kọ́ fọwọ́ kan kó má parẹ́.
Kó má parẹ́.
Tó bá fọwọ́ bá kó má dòfo.
Kó má dòfo.
Oore tí ń bọ̀ lọ́nà
Fàwé ẹ̀yà o. Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà. Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Ẹni fẹ́ra lé, ẹni fẹ́ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò.
Bá dòwò pọ̀.
A ní thousands acres of land tẹ̀ lè bá wa rà fún industry, fún àti dáko farming, ó wà dáadáa. Àjì 2026, àwa sì tún rọgbọ́n dá sí i. Tó o bá lè tètè gbórí wọlé, àjọ Sàràfà ni. Umra Ramadan, ẹ tètè gbórí wọlé sọ́dọ̀ wa. Ẹni wọkọ̀, ẹni wáyà, ẹ message wa 08057818180. WhatsApp number yẹn ní kẹ́ ẹ lò. Àwọn ọmọ iléèwé ti wà lọ́lídé báyìí. Gbogbo iléèwé wa àti everybody, ọlọ́mọba àfàlùbáríkà sí.
Àmín.
Royal Gold Group of School ní tiwa. Àwọn ọmọ wa àtàwọn ọmọ ilé kéwú wa, ẹ mọ́ ọmọ yín wá lé kéwú, ẹ mọ́ ọmọ yín wá sí school. Àwọn ọmọ náà lálùbáríkà ju gbogbo wa.
Àmín.
Àwa tá à ń kọ́ wọn gan lọ. 08057818180.